Ẹgbẹ́ Labour kọ̀rọ̀ ojú sí INEC, wọ́n ní kí wọ́n dáwọ́ ìkéde èsì ìbò dúró. Ẹgbẹ́ òṣèlú Labour ti ké sí àjọ elétò ìdìbò ilé wa pé kí wọ́n dá ìkéde èsì ìbò tí wọ́n ń ṣe lọ́wọ́ dúró lójú-ẹsẹ̀. Èyí kò ṣẹ̀yìn bí ẹgbẹ́ náà ṣe sọ pé wọ́n kọ̀ láti lo ọ̀nà tí ààbò tó dára fi lè wáyé fún ètò ìdìbò. Ìyẹn máṣíìnì tí wọ́n fi ń ṣe àkọsílẹ̀ iye àwọn tó dìbò tí wọ́n ń pè ní BVAS. Olùdarí ètò ìpolongo ìbò fún Òbí, Akin Ọ̀ṣúntòkun, ló sọ̀rọ̀ náà fáwọn oníròyìn nílùú Àbújá. Ó ní ẹgbẹ́ òṣèlú Labour kò ní ìgbẹ́kẹ̀lé nínú ètò ìdìbò kíkà ọ̀hún. Ó wàá ké sí àwọn àjọ àgbáyé láti bá wọn fojú lámẹ̀tọ́ wo àwọn ìwà àti ìgbésẹ̀ tí àjọ elétò ìdìbò ń gbé lórí èsì ìdìbò ọdún 2023 yìí. Ọ̀ṣúntòkun ní à ń fi àsìkò yìí ké sí àjọ elétò ìdìbò pé kí wọ́n dáwọ́ ìkéde èsì ìbò dúró, kí wọ́n sì tẹ̀lé àlàkalẹ̀ tí wọ́n fi lélẹ̀ lórí ìbò dídì, tàbí kí wọ́n wọ́gi lé gbogbo èsì ìdìbò náà, kí wọ́n sì ṣe ètò ìdìbò míì pẹ̀lú àlàkalẹ̀ tí òfin sọ lórí ètò ìdìbò. Ó bà wá nínú jẹ́ láti kéde pé a kò ní ìgbàgbọ́ nínú èsì ìdìbò tí wọ́n ń gbé jáde. A wá ké sí àjọ àgbáyé kí wọ́n mú ìlérí tí wọ́n ṣe lórí ètò ìdìbò yìí ṣẹ nípa dídásí àwọn ìwà ibi tí àwọn aṣáájú wa kan ń hù, nítorí pé ìlànà tó wà fún gbogbo àjọ àgbáyé náà ló gbọ́dọ̀ wà fún Nàìjíríà, kò gbọ́dọ̀ yàtọ̀. Ẹgbẹ́ Labour ní pẹ̀lú bí àjọ elétò ìdìbò kò ṣe tẹ̀lé gbogbo àwọn ìlérí tí wọ́n ṣe lórí ètò ìdìbò yìí ti jẹ́ kí ètò ìdìbò náà má pójú owó. Ọ̀ṣúntòkun ní fúnra àjọ elétò ìdìbò ni wọ́n wá sí gbangba tí wọ́n sì ṣèlérí pé àwọn yóò ṣe ètò ìdìbò tó pójú owó. Bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn ti múra sílẹ̀ ní digbí fún ètò ìdìbò náà, ṣùgbọ́n gbogbo ohun tó ń ti ẹ̀yìn ìdìbò yìí yọ kò fi hàn pé wọ́n wà ní ìmúrasílẹ̀ rárá. Ó bu ẹnu àtẹ́ lu INEC àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n fọwọ́sowọ́pọ̀ láti yí ìfẹ́ inú àwọn aráàlú padà. Ó ní oríṣiríṣiì fídíò tó gba orí ayélujára tó fi ìwà ìbàjẹ́, ìwà jàgídíjàgan àti ìwà ìfọwọ́sowọ́pọ̀ àjọ elétò ìdìbò láti ṣèrú bani lọ́kàn jẹ́ gidigidi gan. Jọkẹ́ Amọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.